Àwọn ọmọ rẹ ti fi ògo àti ọpẹ́ fún ọ. Ayọ̀ tí ń bẹ́nu kádúpẹ́ ọyẹ lọ́rí gbà. Àwọn ọmọ rẹ ti kọrin ìdùnnú, orin ayọ̀ àti orin ìṣẹ́gun. Gbogbo ohun rere tó kù pọ́n ní oṣù ìbábẹ́ fi lé wọn lọ́wọ́. Gbogbo ẹni tó fẹ́ sọ̀kúta àbànújẹ́ lé yín, Olúwa ti gbé mi. Olúwa ti gbé dè. Torí pé ẹ̀yin Olúwa, Olúwa ti gbé dè. Gbogbo ẹni tó fẹ́ sọ̀kúta ìbànújẹ́, òkúta ọ̀ràn, òkúta ìdààmú, òkúta òṣìṣú lé yín, Olúwa ti bì wọ́n ṣubú. Oṣù kọkànlá yìí, oṣù ayọ̀ ni ó jẹ́. Oṣù òmìnira ni ó jẹ́. Oṣù ìgbéga ni ó jẹ́. Oṣù àṣeyọrí ni ó jẹ́. Gbogbo bí ẹ ti nílò ìrànlọ́wọ́, Ọlọ́run ó ràn yín lọ́wọ́ ní oṣù yìí. Gbogbo bí ẹ ti nílò àtìlẹ́yìn, Olúwa ó tì yín lẹ́yìn. Àánú ó sọ̀ lórí yín. Àánú ó gbé yín jáde. Àánú ó gbé yín já gbangba. Ògo yín ó sọ̀rọ̀. Ọlọ́run ó dá sọ̀rọ̀ yín. Ọlọ́run ó ṣètì láṣẹ pé mo gbàdúrà pé ìgbà tábà tún irú eléyìí nínú oṣù kejìlá, ọ̀rọ̀ rẹ̀ ó ti já sọpẹ́. Ọpẹ́ ńlá, ọpẹ́ ìyanu yóò ti kàn ọ́ lára. Gbogbo ìgbà tí ọ̀tá ti dúró nítorí rẹ, nítorí ọmọ rẹ, nítorí ọkọ, nítorí aya, Ọlọ́run bà ìdúró wọn jẹ́. Ó máa tẹ̀síwájú, ó máa ráàánú gbà, ẹ máa rójú rere Ọlọ́run, ààyè ó máa gbà yín, ojú ò ní tì yín, ẹ máa dàgbà sí i, ẹ ní kú, ẹ yè, ẹ yè, ẹ yè, ẹ yè, ẹ dòmìnira. Mo lẹ́ dòmìnira, ẹ dòmìnira. Oṣù yìí ẹ gòkè, òkè ayọ̀, òkè ìbùkún, òkè àṣeyọrí, òkè ìgbéga, òkè ìlọsíwájú, òkè àlàáfíà, ọyẹ lọ gùn. Àwọn áńgẹ́lì tí wọ́n máa ń sọ nígbà bá sùn, tí wọ́n máa ń dúró tí àgbà bá sùn, àtìgbà bá jí, àtìgbà bá jáde, àtìgbà wọlé, mo pè wọ́n sọ̀kalẹ̀ kí wọ́n tẹ̀lé inú oṣù yìí, kí wọ́n ṣiṣẹ́ fún inú oṣù yìí. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.